Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
But a lot of people that are talking pé ẹ ó filẹ̀ sínú ilé, Baba Ijesha and Princess were very, very close. They were buddies, like ọ̀rẹ́ ni wọ́n. And Baba Ijesha, nígbà tó ní problem, tó wá bá Princess pé òun ní problem, Princess was there for him. Kò gbé nílé Princess.
Ìjọba bínú.
Princess
Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń comment pé kí la ṣe nígbà EndSARS, ṣé adult case àbí tí èèmọ̀ tó mọ child bully nítorí ọ̀nà àbọ̀ lórí ibú làwọn people yìí ni. Kí ni EndSARS? EndSARS is a choice. EndSARS is a choice.
Àwọn tí wọ́n Tí wọ́n dánú.
Some people might support some, but child abuse is not. Máa sọ̀rọ̀ lọ. Ẹ pariwo fún sí àbọ̀ òṣè EndSARS. Sọ́dọ̀ EndSARS làbáyé sọ. It's a choice.
What I did during the EndSARS time, a lot of them did not do it. How many of them lent their voice? During the EndSARS time, I came out. I first spoke about the fact that they needed to reform our police and then they needed to take care of them and look into
Apart from that, Ìyábọ̀ is a choice.
And also that I came out to talk against the killings. I came out to talk against the kí ló ṣẹlẹ̀ ẹ̀nà tó destroy gbogbo properties àwọn èèyàn, the
We are talking of child abuse. It's two different things entirely.
So there's no time there's any situation in this country that I don't come out to talk. I come out to talk. So gbogbo tẹ́yìn sọ yẹn kò yé mi. I'm taking it more personal and I will continue to take it more personal because a minor is involved. So gbogbo àwọn rapist àtàwọn child molester àti gbogbo yín tẹ́rù ń bá yín, wàhálà tí yín nìyẹn. Mummy, ẹ má dá wọn lóhùn. Ẹ jẹ́ kó máa sọ. Ṣe mọ̀, mummy Princess sọ pé òun lose, ó lose ọ, ṣé mi wá mi lè rántí dáadáa mọ́, either bí ó lose oyún ni àbó lose ọmọ, but ó ṣáà lóyún ṣá, ọmọ yẹn kú. Mi wàá mọ̀ bóyá nínú oyún ló ti kú ni àbí pàtó bí ló kú. Ṣe understand? Wọ́n dẹ̀ ń tọ́jú ẹ̀ ń lé. Bàbá Ìjẹ̀ṣà ọ̀rẹ́ ẹ̀ ní ìyẹn dẹ̀ wá kí. Ìgbà tí yẹn wá kí, àǹtí kan tó wà pẹ̀lú Princess as at the set time tí kinní yẹn ṣẹlẹ̀, ọmọ yẹn was 7 years old. Àǹtí yẹn ti fẹ́ máa lọ, ó dẹ̀ ní pé kóun sin àǹtí yẹn débi mọ́tò wọn níta. Ó dẹ̀ sọ fún bàbá Ìjẹ̀ṣà pé òun ń bọ̀ o, òun fẹ́ sáré sìn wọ́n jáde. Ó best friend ẹ̀ kò ṣàlẹ̀ nílé jáde síta kó yá wá dúró síta, jọ̀ọ́, mo fẹ́ sáré sin èèyàn débi mọ́tò ẹ̀ nísàlẹ̀. Nígbà tí kò ṣe pé ó sọ fún pé òun fẹ́ lọ sọ́jà àbó òun fẹ́ sáré débì kan, ó fẹ́ sìyàn ni ló sọ. Ó lóun dẹ̀ sin ẹnìyẹn, òun dẹ̀ padà wọlé. Ìgbà tó pẹ́ tó yá tó lóun dẹ̀ lọ, ó dẹ̀ lọ.
Ìyábọ̀, point of correction bí tó sọ̀rọ̀ dé yẹn.
Ma.
Ó ní kí ó fi ọmọ ilẹ̀ fún bàbá Ìjẹ̀ṣà kò má tà.
Yes ma.
Bàtà wa náà ń tọ́mọ lọ́wọ́. Neighbor wa tó bá good, èèyàn lè fọmọ tí pé mo fi sáré fẹ́ lọ ra nǹkan. Sọ ẹ̀yin Nàìjíríà, ẹ jẹ́ kí n fún yín lésì yẹn. Adult wọ́n fi under age tì kò mí pé kó molest ẹ̀. Tẹ́ni kó ṣe fílẹ̀ fún ọmọ for 30 minutes.
Ṣe understand? So
Because wọ́n ní the concrete evidence. Orí alórí yín ti yí, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ pé ẹ má bínú wo búyàn mi máa ń búyàn. Comment wọn mò ń kà.
Ṣé mo mà ó dẹ̀ sí ń lọ and that was it. Ó ní pé bóyá mi wàá rántí mọ́mọ́ mi, because tí ìbá ti sọ mi tí kò bá tí ìbá rántí dáadáa, màá sọ pé mi ò rántí dáadáa. Bóyá a day or two later, because nígbà tọmọ yẹn narrate story yẹn, òun ló ń rán Princess létí pé, "Ah, mommy, you know he came back one day, that day that you say I should go and collect fruit." So òun ló rán létí. Princess bá rántí pé oh, tó tó ni o, because ó gbé àgbálùmọ̀ wá fún òun bóyá bí a day or two later, because that was the second time tó wá sílé yẹn and the last time tó wá sílé yẹn, according to Princess. Ó ní pé ó wá wá kí òun, kò gbé àgbálùmọ̀ yẹn bọ́lẹ̀. Ó lóun tiẹ̀ ti gbàgbé mọ́tò náà, pé ọmọ yẹn gan tún describe mọ́tò yẹn, ó describe kọ́kọ́rọ́ mọ́tò yẹn gan. Ó lóun ò rántí pé ọmọ yẹn ló ń describe ẹ̀ fóun nígbà tó ń narrate story yẹn. Ó ló dẹ̀ wá kí òun because òun sì sick, òun battle depression gbogbo ẹ̀ torí ọmọ tó ọmọ ẹni tó fẹ́ tó ń wọ́ ọmọ tó ń wọ́ ọmọ tó wá jàjà lóyún tó wá lose ẹ̀, ṣe mọ̀? So ó wá wá, ó kí òun, ó bá òun sọ̀rọ̀, ó ṣe everything, kóun take it easy, kóun ṣe kíní kan. Pàtó dẹ̀ ṣe tó ní, à má worry, mo tẹ̀sí mọ̀kán tó máa jẹ́ kínú ẹ̀ dùn, mo bẹ́ẹ̀ ra àgbálùmọ̀, mo ti gbàgbé ẹ̀ sínú mọ́tò, ní kọ́mọ yìí kó sáré tẹ̀lé mi kí n gbé fún kó gbé wá fún ẹ. Òun dẹ̀ ní, ok, tẹ̀lé wọn kó bá mi gba àgbálùmọ̀ mi, kó bá mi gbé wá. Ó ṣe o, ó dẹ̀ lọ. Ó nígbà tí yẹn dẹ̀ máa padà wá, ó gbàgbálùmọ̀ wá fún òun, òun ò dẹ̀ rí bàbá Ìjẹ̀ṣà mọ́ láti gbà yẹn.
Ọmọ bẹ̀rẹ̀ sí ní after some where we, I don't know, because I can't specify days. Ó ṣàna ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní act up after some, I don't know whether it's immediately or after, I don't know, but òun kàn feel pé bàtí school kọ́kọ́ pé òun bóyá years later, I don't know, pé ọmọ yẹn ṣà ń ṣe bóyá ó ń bí a kó máa lọ́mú àwọn
Behavior wá erratic.
Yes, so òun fi pé bóyá spiritual problem. Ó lóun dẹ̀ máa ń tẹnu mọ́ gan pé mọ̀mísí òun máa sọ pé àwa lè ti pọ̀jù fọ́mọ lọ́mọ lẹ̀, kó sí nǹkan tó ṣọmọ lọ́mọ, ó kọ̀ wá bẹ́ẹ̀ ni, àwọn ọmọ mi kọ̀ rí bẹ́ẹ̀ ni. Ó ní bàtà òun máa ń wò pé nǹkan kan ràn pẹ̀lú ọmọ yìí. Ó ní so àwọn ti move sí ibi tó wà ń sìn, tó ti tó ń gbé sìn is a new place from where they were 7 years ago. Wọ́n ti move sí new place. Ó náà dẹ̀ jókòó, wọ́n wo television, bí Bàbá Ìjẹ̀ṣà ṣe crop up lórí tó come up on TV, pé normally àwọn ọmọ yẹn wọn kì í lè bá wọn wo gbogbo Yorùbá kìíní kọ́, wo cartoon kọ́, wo àwọn nǹkan míì lọ́ máa ń wò, but ọjọ́ yẹn àwọn ń wo fíìmù, ó dẹ̀ ń bá wọn, ó dẹ̀ rí bàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.